Kọ́ dẹ̀ follow tradition bó ṣe ń ṣe tẹ́lẹ̀, kó lè bó ṣe because gbogbo kọ́tà méjèèjì ṣe, àwọn méjèèjì adójútì ní ọmọ tó kú jọ súná ni wọ́n. Because no kingdom will come back and start prostrating to you. Wọ́n yìí tá à ń fura wọ́n ní yìí lọ́ba forí bíbẹ́ ṣe kò mú ẹ̀jẹ̀.
Ah, ẹ̀yin èèyàn, ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ ní lórí àwọn ọba wa, Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀? Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Wọ́n ní àwọn wọ́n lọ́ba Aláàfin Ọ̀yọ́ pé ọba olóṣèlú ni wọ́n, ní ọba Ọ̀ọ̀ni, wọ́n ní ọba oníṣẹ̀ṣe ni. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Wọ́n fi ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ wọ́n fi ránṣẹ́ sí àwọn ọba wa nílẹ̀ Yorùbá.
Aláàfin was recognized because òun àwọn òyìnbó bá dì ìgbà yẹn. Ọọ̀ni ò kí ń jáde ẹ̀lérí Ọọ̀ni ìgbà kan. You can't see Ọọ̀ni and proximity Ọ̀yọ́ sí Ìbàdàn sí Èkó, Aláàfin ni wọ́n ní access pẹ̀lú. I recognize Aláàfin as a warrior. Warrior l'Aláàfin àfi Ọọ̀ni ò kí ń jáde. And pẹ̀lú tàbá ká tó tẹ̀lé story history Aláàfin tí madam kà lé ní wípé àwọn òun Odùduwà rí. Okay, good, òun Odùduwà rí, but at the same time wọn náà kàn bí láwọn mọ̀. At the same time, ọkàn tẹ́lẹ̀ mọ̀ tẹ́tẹ́ pé mọ̀ is from Ifẹ̀. So it means that Ifẹ̀ ní Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn ló dá Ọ̀yọ́. Definitely, Ifẹ̀ has been existing before Ọ̀yọ́. Pẹ̀lú tábàlá ká tẹ̀lé history yẹn, ká má tẹ̀lé history Odùduwà rárá, ká tẹ̀lé history wípé okay, Ọ̀kànbí ni o. Pẹ̀lú kan tó sọ, wọ́n mention pé Ọ̀kànbí is from Ifẹ̀, pé but wọn ò mọ bàbá Ọ̀kànbí nífẹ̀ẹ́. Can you see that? So definitely bàbá bàbá Ọ̀kànbí nífẹ̀ẹ́, definitely ẹni tó bí Ọ̀kànbí, Ifẹ̀ náà ló wà nìyẹn then, because ẹ lè trace Ọ̀kànbí lọ síbòmí ju Ifẹ̀ náà lọ. So lẹ́yìn Ọ̀kànbí ló dé bí Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn ló ṣe wá dá Ọ̀yọ́. So definitely Ọ̀rànmíyàn náà fúnra is from Ifẹ̀. So ẹ kò sí bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ fẹ́ sọ history rẹ̀ tó lè sọ ìrọ̀ Ifẹ̀ pé ìwọ wá láti Ifẹ̀.
Mr. Adé, ṣé mo lè bọ́ address in one minute, sir?
Yes, one minute.
Yes, ẹ ṣé.
Ẹ jọ, like ẹ round up, like ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀.
Okay, láti round up, okay, ẹ jẹ́ kí n round up, ṣe wá sọ pé. So
Mr. Ephraim, ẹ yẹ kó sọ̀rọ̀ tó ẹ mọ̀ pé ẹ̀yin ti sọ̀rọ̀, ẹ ti give kìíní yín, ẹ̀yin round up, kẹ́lòmíì sọ̀rọ̀ kẹ́tó.
So I understand Ọ̀yọ́ pẹ̀lú pé kìíní, they are the one, àwọn ló ń jà fún yín ọ̀rọ̀ kìíní gbogbo territory gbà yẹn, and wọ́n ìjà tó dẹ̀ ìjà gan is for slavery business wọn ṣe pẹ̀lú òyìnbó business tó treaty tó ń sọ. Ẹ lọ ká treaty yẹn. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ pé treaty tó ń sọ treaty gbogbo ilẹ̀ Yorùbá tó ń sọ sí Ondo is part of it, kò sí lára ẹ̀ náà. Ìjẹ̀ṣà ò sí lára ẹ̀. Ìpè òtún wọ́n dà gbogbo treaty yẹn. Wọ́n ka àwọn Nupe, àwọn kiri wá sẹ́yìn, orúkọ gbàgbọ́, orúkọ àwọn ìlú kékèké gan lọ́wọ́ lọ́dà treaty yẹn. Ìlú tó wà lójú méje, mẹ́fà, méje lọ tó lọ́dà treaty yẹn. Lọ wo treaty yẹn, and treaty tẹ̀lé ń sọ, Ifẹ̀ náà sign treaty, àwọn Ìjẹ̀bú sign treaty, àwọn Ọ̀yọ́ nìkan kọ́ ló sign treaty ìgbà yẹn. So gbogbo ìjẹ tó gbogbo wa ti ń jẹ́ Yorùbá sí i, orúkọ yẹn Yorùbá ní Ọ̀yọ́ fẹ́ lò láti káńkà gbogbo ọ̀nà fẹ́ máa lò against wa. We are all not Yorùbá kọ́ ní Yorùbá. Àwọn tó jẹ́ rí Yorùbá gangan ní Ọ̀yọ́ àtàwọn tí ìlú bíi méje mẹ́fà tó lọ́dà àwọn gbà yẹn, àwọn gangan ní main Yorùbá. Gbogbo àwọn Ìjẹ̀ṣà sí Yorùbá ní Ìjẹ̀ṣà ní Ìjẹ̀ṣà ní èdè tiẹ̀ náà, Oǹdó lédè tiẹ̀, Ifẹ̀ lédè tiẹ̀, Ìjẹ̀bú lédè tiwọn. So Ọ̀yọ́ náà lédè tiwọn, ẹgbẹ́ Ọ̀yọ́ lédè tiwọn bọ́ tó ká lè ní common language láti adopt di Yorùbá language láti adopt ẹ̀.
Yorùbá language.
Àwọn rí Yorùbá gangan ní Ọ̀yọ́ àtàwọn villages bíi mẹ́fà sọ̀rọ̀ lọ́dọ̀ wọn, gbogbo akọ́ni Yorùbá.
Fún mi pọ̀. Thank you.
So àwọn mistake à ń ṣe nìyẹn. A gbọ́dọ̀ lọ wọ àwọn kíní. Ẹ lọ wo treaty yẹn, mi ti wò ó, ẹ lọ wò ó kẹrẹ wò ó pé kì í ṣe gbogbo everybody wọn lọ́dọ̀ treaty yẹn. Ìjẹ Ìbàdàn ò sí lọ́dà treaty yẹn, Ìjẹ̀ṣà ò sí bẹ́ẹ̀, Oǹdó ò sí bẹ́ẹ̀, àwọn Ìjẹ̀bú ò sí lọ́dà treaty yẹn. Ọjọ́ sọ̀yọ́ àtàwọn tó bẹ́ẹ̀ bí six villages ló wà bẹ́ẹ̀. And most of those six villages gan, àwọn bíi two goals lọ́dọ̀ Ọ̀yọ́ mọ́, gbogbo wọn ti lọ. Ìlú ti lajú kọjá gbogbo eléyìí.
Thank you so much, sir. Ẹ ṣé gan sir, ẹ ní sùúrù sir. Ẹ ṣé, ẹ bá wa mute. Thank you so much for educating us more.
Ẹ jẹ́ n come in.
Mr. Adedayo, okay.
Èmi ló kàn, hello.
Mr. Adedayo ló kù, ẹ jẹ́ kí Mr. Adedayo kọ́kọ́ sọ̀rọ̀, please.
Rí solution sí nǹkan.
Please, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Mr. Adedayo sọ̀rọ̀ tó ìyá wa sọ̀rọ̀. Ẹ ṣé sir. Ó yá.
Nǹkan tí last speaker sọ.
Ẹ má sọ̀rọ̀ lọ, Mr. Adedayo. Okay. Bóyá kí Prince máa sọ̀rọ̀ lọ, bóyá wọ́n ní call ni. Ó yá, Prince, ẹ̀yin ẹgbẹ́, okay, wọ́n Mr. Adedayo ti bẹ̀rẹ̀ padà.
Okay, like yeah, I'm still here.
Okay.
Ṣé ń gbọ́ mi?
Ẹ káàbọ̀ sir, ẹ káàbọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín, ẹ tún ti lọ o.
So like mo rò.
Lè rí solution nǹkan tó ń ṣẹlẹ̀ ní South.
God bless you. That is the bone of contention. It's not pé kéèyàn kọ́kọ́ wá jà. Ẹ ṣe.
So most of àwọn ọ̀rọ̀ tí Mr. Adé ń sọ, bí ọ̀rọ̀ supremacy ló ṣe ń sọ, ṣe understand? Most of you are calling Ọ̀yọ́ Empire dead empire. Nǹkan tó pe Ifẹ̀ náà ní source náà, ó ti dead tipẹ́. History náà la fi mọ̀ pé Ifẹ̀ pé sọ kò jẹ́ ìṣe gbogbo agola wá láti Ifẹ̀. You understand? Ọ̀yọ́ ló so gbogbo apapọ̀, ló Yorubanize gbogbo wa.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
It's not everybody ló wá láti Ilé Ifẹ̀. So ẹ jọ̀ọ́, like, purpose platform yìí gangan ni tá máa bá yí. Like, we shouldn't deviate. It's not about supremacy, whatever.
Mi ò
Oh, ó dàgbé Mr. Adé fẹ́ sọ̀rọ̀ kan, wọ́n dẹ̀ tí wá jábọ́. Ok, Mr. Tó sọ̀rọ̀ tó ń sìn.
One minute.
Yes, sir. Yeah.
I think I'm the next pẹ̀lú, oh, ẹ má bínú, one minute, sir. Ẹ jọ̀ọ́, mo agree with the last speaker ẹ. Mo 100% agree with him. The only solution sí tèmi rí ni wípé ẹ jẹ́ kí Ifẹ̀ ó kó agree pẹ̀lú Ọ̀yọ́ pé ṣe bẹ́ẹ̀ ní Empire is gone.
You can call him.
The source is gone. And let everybody come back together now.
Sorry, how is the source? How is the source gone? Ẹ jọ̀ọ́, ṣé the sọ reason tẹ̀sẹ̀ ní source ti gone? How is it gone?
The reason tí máa yẹn, the reason ni wípé gbogbo wa kọ́ la wá láti
Ẹ má bínú, ẹ̀yin ẹ ṣàlàyé fún wa báwo ni source yẹn ṣe
Gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀. Gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀.
Ilé ẹ, ok, ẹ sọ̀rọ̀ fún ara yín pé ẹ̀yin ò wá láti ibẹ̀. Àwọn Ọ̀yọ́ wọn wá láti Àti gbọ́.
Mr. Kini sọ̀rọ̀ One at a time. It's not about supremacy battle here.
Èní Ọ̀yọ́ ẹ wá láti Ifẹ̀, ẹ̀yin bàbá kìíní ó àti gbọ́ yín bọ̀ àwa ta wá láti
Gbogbo yín ní sùúrù.
Who is not from Ife?
Ok, ó yá, ẹ bá wa mute Mr. Eferam. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ nísìnyí, ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin ẹ sọ, ẹ fún wa ní solution to the problem you have.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́, mo kí everybody.
Ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín.
Yẹni mo like nǹkan tí ẹ sọ ní alẹ́, and I will start with this. I think that wọ́n pe ẹnìkan ní Bob Marley.
Ok sir.
Mo ṣe rántí quote ẹ̀kan tó sọ pé, "If you know your history, then you will know where you are coming from." Ṣe rí, ó dùn mí pé kò ń ṣe ibi tó yẹ káwọn ọmọ káàárọ̀ òjìrè bára wa ní abára wa yìí lórí ọ̀rọ̀ ọba kò ṣe ọba àwọn bẹ́ẹ̀. Nǹkan tó kàn máa ń yẹ mí lẹ́nu ni pé gbogbo àwọn ọba tẹ́lẹ̀ bá pátá o ló ní manifesto ìgbà tí wọ́n fẹ́ wá sí orí oyè yẹn. Tó bá ti wá débẹ̀ tán, ó wá ń difficult fáwọn èèyàn wa láti béèrè lọ́wọ́ wọn pé nǹkan tó ló fẹ́ ṣe gangan, kí ló tó gbajúmọ̀ tó jẹ́ pé nǹkan mi ló dẹ̀ ń ṣe
tó ń bó dání.
Gbogbo wọn ni o. Débi Olúwo, débi Ọọ̀ni, débi bàbá wa Láàfin tó ń sọ yìí náà. I could remember vividly pé bàbá wa Láàfin gan sọ pé àwọn máa gbé àwọn white men kan wá sí Ọ̀yọ́ láti wá build hospital, ṣe gbá ṣàwọn bẹ́ẹ̀. Bọ́ ẹ má bínú, ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni pé ṣé níta bá ń sọ̀rọ̀ nípa pé bóyá bọ́dà mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé the source is gone. So possible kí ọmọ máa mọ̀lẹ́ bàbá ẹ̀ mọ̀, àbí kó sọ pé bàbá wọn ò sí mọ́? Tí ní bàbá ẹ̀ ò bá sí mọ́, ṣèbí ní bàbá bàbá ẹ̀ wà. Tí ní bàbá bàbá ẹ̀ ò bá sí mọ́, ṣàmọ̀ bí tí ìran wọn ti wá. So I could imagine kí Yorùbá bí sẹgbẹ́ mi máa sọ fún mi pé source is gone.
Ìtùnú Olúwa. This is the number.
Ibẹ̀ kọ́ fẹ́ lọ. Bí mo fẹ́ lọ ni pé ṣẹ́rí tá a bá ń sọ pé bóyá èèyàn kan lo ìgbà, ó wá padà sí dúró lórí ìgbà tó lò yẹn, ṣùgbọ́n àwọn bàbá ló sọ pé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé.
This is the number. Bẹ́ẹ̀ni.
Kódà accepted pé Ọ̀yọ́ ló empire rí, àdúró lórí yẹn. Àwọn kan náà ti lo nǹkan bẹ́ẹ̀ dáadáa rí tí bọ́dà mi yẹn mention lẹ́ẹ̀kan. Ká tó wá kúrò lórí yẹn, ìjà tá à ń sọ yìí, wọ́n náà parí ìjà fún ọ. Bọ́dà mi yẹn sọ lẹ́ẹ̀kan pé ọ̀dọ̀ Ọkọya, Ọkọya kọ́, ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú.
Ọ̀dọ̀ bàbá ìdí ẹ̀ mú sọ̀nà bàbá Adébútú kẹ̀sìntìn.
Ẹ máa gbọ́ máa, ìgbà tí bàbá Ìjẹ̀bú ń ṣe birthday náà parí ìjà yẹn fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè invite àwọn bíbí kan, wọ́n dẹ̀ tán settle ọ̀rọ̀ yẹn fún wọn. Mo wá wò lóra ara pé kí ló ń settle fún wọn, kí ló ń jà, ta ló ń jà? Ta ló ń jà, kí ló ń settle fún wọn? And bọ́dà mi kan dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ láti orí àwọn kan àbí kankan ṣẹlẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. Máa try láti quote kankan. I think that was 1903. 1903 yẹn, I could remember very vividly pé Nígbà tí òyìnbó tó pè ní William MacGregor padà sọ́dọ̀ Aláàfin Adéyẹmí first then, bàbá ní láti máa sọ fún òyìnbó yẹn pé, ah, tó bá jọ̀rọ̀ adé lòún sọ, Ifẹ̀ ló máa lọ. Nítorí ìgan Ifẹ̀ lèmi tí wá, gbogbo ala nílé ń bẹ̀. That was ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò, tí Àwùjalẹ̀ wá jáde fún Ẹlẹ́pẹ̀, tí Àkárìgbò kí pé láéláé, ọmọ àkálù, ọmọ balùfọ̀nà, owó lẹ́tọ̀ọ́ àti wá jáde fún yànbí. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ nìyẹn. Bàbá fúnra wọn, Aláàfin Adéyẹmí first sọ, tó jẹ́ bàbá bàbá Adéyẹmí the third, Lámídì Adéyẹmí ni mo sọ o. Àwọn lọ́ba ń gbà yẹn. That was 1903, February 21st ni mo sọ yẹn, 1903. Àwọn fúnra wọn kan sọ pé, ah, ebi kan tó ní bí tí mo jẹ́ Aláàfin, mo nílé Ifẹ̀, nílé gbogbo wa wà. Nǹkan tó mú ìbò yẹn lọ síbẹ̀, nǹkan tó mú ìbò yẹn lọ sí Ifẹ̀ nìyẹn náà. Tó tẹ́nìkan bá sọ pé kò sí ṣọ́ọ̀ṣì, bàbá fúnra ẹ̀ gan sọ pé ṣọ́ọ̀ṣì wà, kókó lọ sílé. Even aside from that, ẹnìkan sọ̀rọ̀ nípa treaty lẹ́ẹ̀kan pé wọ́n sign treaty, pé Aláàfin ló sign treaty, pé kò sí, pé Ọ̀ọ̀ni ò sign treaty ọkọ̀ bẹ́ẹ̀. Ṣe rí, ó dáa ká máa kàwé, ká lè máa ṣe research lórí nǹkan. Tẹ́ bá wò dáadáa, treaty tí bàbá wa Aláàfin sign, wọ́n sign treaty yẹn pé wọ́n sì di ilẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn ìlú yẹn jẹ́ bí six or seven, wọ́n sì di ẹ̀ fún òyìnbó náà sọ̀rọ̀. Ẹ máa gbọ́ mi máa, this same set of òyìnbó tó lọ sọ́dọ̀ Aláàfin, tí Aláàfin sì ìdílé wọn fún, this same set of òyìnbó ló wá lọ sọ́dọ̀ Aláké Ẹ̀gbá. Tálákè wá sọ pé kí ló wà lọ́wọ́ ẹ? Wá ní ìkejì ẹ ti sí ìdílé fún wa. Kódà jẹ́ kí n wò ó, Ẹ̀gbá kàwé, àwọn olókọ́ kàwé, gbogbo àwọn táwọn nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ gbàwé lọ́wọ́ wò báyìí, wọ́n bí ìyẹn pé lọ àwọn onídìí gbogbo ilé wá òyìnbó, àwọn ò ní sí ìdílé kankan fún wọn. Àwa tí ń bá ẹ ṣe pọ̀ tipẹ́, independent làwa need instead of treaty pé wọ́n sì ìdílé, independent làwa need. Then Ẹ̀gbá got their independent. Ẹ fa check me o, they got their independent 1899. Wọ́n dẹ̀ rule for, I think they managed it for about 4-5 years kó tó di pé issue ṣẹlẹ̀, ọ̀rọ̀ amalgamate. Àmọ́ no, not even 5 years, I think 2019 1970, kó tó di pé ọ̀rọ̀ treaty, ọ̀rọ̀ Lord Lugard ṣẹlẹ̀. Tẹ́lẹ̀ kan tó mi wọ́n fàyà láàrin yẹn ni pé gbogbo nǹkan tó ń sọ pátápátá yìí, àtọ̀ tó we don't really need it at all. Nǹkan tí wọ́n sọ kan tó di pé wọ́n dúró ipò ọba ní kan bèèrè lọ́wọ́ pé kàn ṣe kó ní kálukú wọn ṣe ní kankan. Àìníkan dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nípa ọ̀rọ̀ ọmọ méje ìyẹn mo sọ̀rọ̀ ẹ̀ pé Bob Marley sọ pé if you know your history.
Ọpẹ́yẹmí, ẹ jọ̀ọ́, ẹ mute na, ẹ mute Ọpẹ́yẹmí.
Ẹ jọ̀ọ́, ẹ bá ti dé, ẹ mute o. If not, I will drop you. Ẹ jọ̀ọ́. Okay, ẹ ṣé.
Ìyẹn mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó sọ pé ọmọ méje, pé ọkàn bíbí ọmọ méje, ọkàn mẹ́rin.
Thank you, sir.
Mo sọ pé if you know your history, èèyàn ní máa bá wọn sọ pé mo gbọ́ yìí, mo gbọ́ yìí, á ṣe research lórí nǹkan ìfúnra ẹ̀ ni. Kò sí nǹkan kódà ṣó possible kí bàbá ní olórí kó dẹ̀ ní ilé nífẹ̀ẹ́ kọ́mọ má ní tí o sì pọ́ ọmọ yẹn ṣọ́kú tọ́mọ yẹn bímọ. So how is that possible? Kò possible now.
Ẹ jọ, like, ẹ jẹ́ à focus.
No, don't interject me, please.
Ẹ má interject wọn one by one. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Focus on the matter.
Don't interject.
Ẹ má interject wọn, ẹ jọ̀ọ́. Mr. Ẹ̀yin náà máa sọ ti yín.
Mute yourself. Ah, mute yourself.
Interject me.
Ẹ jọ̀ọ́, ó yá, go on, sir.
Brother yẹn sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé nǹkan tó bí bàbá wa láàfin Adéyẹmí the third nínú ni pé ní ìgbà tí wọ́n ṣe gazette àbí náà pé wọ́n pé ọmọ Ọ̀rànmíyàn wo ló ń jọba ilé ìwé ilé Ọ̀rànmíyàn nìyẹn Ifẹ̀. I could remember vividly pé ní 1957 ní wọ́n padà ṣe gazette. Before 1957, oníkálukú ń bọ́ síbẹ̀ láti agboolé ẹ̀ ni. You can fact check me. 1957 ni ọba Adésọjí Adérẹ̀mí Tadéníkàwò ṣe gazette. Kódà kó ṣe nǹkan pín sí four ruling house, and the whole four ruling house belongs to Ọ̀rànmíyàn. You can fact check me. The whole four ruling house belongs to Ọ̀rànmíyàn.
Please don't insult. Ẹ jọ̀ọ́ ma, Mr. Prince, ẹ má bínú. If you please, I don't have moderators, I don't have anybody, but please, I'm begging you. This is a platform where we learn. We are not here to fight. We are all Yorùbá ní gbogbo wa. Ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀, Mr. Prince. Ẹ jọ̀ọ́, Yorùbá ní gbogbo wa. Gbogbo wa wá síbí báyìí láti wá tún gbogbo ẹ̀ ṣe ni. Anybody tó bá comment, tó bá bú.
Èèyàn kan wà nù wa, èèyàn kan wà nù wa tí ò ń ṣe Yorùbá o.
Talẹ́ni náà? Ẹ má bínú, Mr. Sheik, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín.
Adédayọ̀ yìí kan, bọ́bọ́ Adédayọ̀ yìí kan ṣe Yorùbá.
Báwo lẹ ṣe mọ̀ pé kò kì í ṣe Yorùbá, Sheik? Báwo tẹ́mi náà bá rí yín títọ́ pé torí pé ẹ jẹ́ Sheik, kì í ṣe Yorùbá pọ̀ sí ní mọ́là ní. Ẹ jọ̀ọ́. Ẹ kọ́, ẹ dákẹ́ jàre, ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ gbà mí lọ́wọ́ àwọn people yìí o.
Mr. Adedayo yẹn fi mí tẹ́ fi mi àti wọ́n lẹ̀, ẹ ní sùúrù tiyín. So I just want to beg you, ẹ jọ̀ọ́, please, when you're commenting, All it's gbogbo kan tá fẹ́ bíbá yìí ni a fẹ́ ṣe, a fẹ́ kí ilẹ̀ Yorùbá dá. What are the developments we can bring in as obas? Kẹ́kọ̀ọ́ bá máa lọ sí party kiri, kẹ́kọ̀ọ́ bá máa jà lórí nǹkan tí ò make sense. Nǹkan tá a fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn. It's not about pé ká máa búra wa. Ẹ ti understand? Ẹ jọ, God bless you. Okay, Mr. Prince, ẹ conclude.
Oh, conclusion mi ni pé àwọn ọmọ Ọ̀rànmíyàn ló ṣe ń jẹ ọba ní Ifẹ̀ dèní, and I have my facts. I've been there several times. Mo ṣe wà ń bẹ̀ ń jẹ tàti jẹrin gan. So gbogbo àwọn kinní yìí, mo kàn rí nìrí pé ètò pọ̀ jù bẹ́ẹ̀, àwọn bloggers ló ń fà á ìyẹn wọn. Secondly, ṣé láwọn bàtà ń sọ yìí náà, ariwo tó yẹ ká máa pamọ́ wọn ni pé kí ló fẹ́ ṣe sí ìlú ẹ?
God bless you.
Kí ló fẹ́ ṣe láti ran àwọn èèyàn ẹ lọ́wọ́?
Ń ṣẹjọ́ wẹ́wẹ́.
Ẹ máa gbọ́ mi, màá ṣe rí, òótọ́ ọ̀rọ̀ máa ń korò ni o, òótọ́ ọ̀rọ̀ máa ń korò ni o, and we have to see it. Ọọ̀ni ti lò 10 years ní orí throne. I can easily point to about seven or eight or 10, even 10 àwọn nǹkan tó ti ṣe débi yunifásitì, débi gbogbo ẹ̀. Kí ni bàbá wa Olúwo, kí ni bàbá wa Olúwo ti ṣe? Má ṣe fúnlẹ̀ Yorùbá. Ṣé bí wọ́n ní kọ́ Ọ̀jájá Park sí Àkúrẹ́? Ó ti kọ́ mosque Èkó, ó ṣe kan, ó kọ́ yunifásitì sí Ẹyẹnkọrin ní Ìlọrin àbí nǹkan bẹ́ẹ̀. Ó ṣe káàkiri. Káfíń gbàgbé yẹn. Bàbá wa Olúwo, kí ló ṣe sí Ìwó nìkan? Ìwó nìkan, kọ́ má dárúkọ bòmíì. Ìyẹn one. Secondly, bàbá wa Aláàfin Kádépẹ́ lórí tó ti wà bẹ́ẹ̀ sí ti lọ sí bí i 4-5 months tí wàá ti jù yẹn lọ, nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí ni nǹkan tá a ti ń rí pé ah, Aláàfin bàbá wa ti ń ṣe nǹkan báyìí? Ṣé bí Ọ̀yọ́ là ń rí yẹn? Gbogbo àlà ń dọ̀yọ́ náà, àdéhùn bọ̀yọ̀ ṣe rí. Ìyẹn ló yẹ kí gbogbo wọn gbájúmọ́ àtàwọn ọba tó kù. Kò ń sọ̀rọ̀ pé ẹ mo jù ẹ, mi ò jù ẹ, mo jù ẹ, mi ò jù ẹ. Kò sẹ́ni tí ò mọ ìtàn nípa àmọ̀lẹ́sọ, ẹni tí ò mọ bọ́rọ̀ ṣe rí, but we don't need that. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, development yẹn la need. So ẹ jẹ́ kí mi sì dúró mẹ́rin.
Ẹ ṣé gan, thank you so much. Máa drop yín, máa gbẹ́lò mi gòkè so that wọ́n lè really appreciate you. Ẹ jẹ́ kí n drop àwọn. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, one by one. Mr. Adédayọ̀ yẹn sọ̀rọ̀ kẹ́ lè máa lọ. Àǹtí Bísí, ẹ jọ̀ọ́, ara ilé nìyẹn, ẹ jọ̀ọ́. Àǹtí Bísí, ẹ jọ̀ọ́, ẹ kí Mr. Adédayọ̀ sọ̀rọ̀, ẹ kàn sọ̀rọ̀, Mr. Adédayọ̀. Ẹ ok, Mr. Adédayọ̀, wọ́n lè ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ṣé èmi lè sọ̀rọ̀, host?
Ok, ẹ.
Mr. Akin, ṣẹ̀dé ni náà, ẹni sùúrù, ẹ bá wà lórí queue.
Yeah, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ah, ẹ má yẹ kí Prince sá lọ. Ah.
Ọmọ wọn wà níbà yẹn, wọ́n wà lórí ìjókòó, wọ́n wà lórí ìjókòó. Àǹtí Bísí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ jókòó sí bíbá kẹ́ lè má bá mi moderate, kẹ́ lè má mọ àwọn tó yí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Fẹ́ béèrè personal question lọ́wọ́ host.
Ẹ jọ̀ọ́. Ok, kí ni nǹkan náà sà?
Ah, host ó ti da ìtàn kítàn kalẹ̀ ẹ̀sìn. Ah, ó dẹ̀ dùn mí pé ó ti lọ.
Oh, ok, mi bá dẹ̀ gbé wọn.
Prince àbí Adédè ni.
Kí náà sọ?
Èmi ní nọ́mbà ẹ̀, a máa ti sọ̀rọ̀ rí.
Ẹ sọ tí yín.
So,
Ẹ̀kọ́ àkàtà àti
Ẹ sọ tí yín náà, dandan ní kẹ́ máa tákù àwọn èèyàn mi bíi ni ẹ sọ tí yín.
Jọ fi tiẹ̀ ṣe tiẹ̀, Mr. Mark.
Ọkọ̀ tẹ bá sọ̀rọ̀ Tẹ bá fẹ́ sọ́ dìjà máa já yín bọ́.
I'm not talking about you.
Àǹtí Bísí, ṣe wà ní kiri, ṣe ẹ lè jáyàn bọ́ àbí? Mo ṣe ó yẹ ẹ máa sọ.
So like nǹkan tí mo try láti sọ ni pé well, tá bá ní ká sọ̀rọ̀ nípa
Ẹ bá ti fún mi lágbára.
Mi mọ bí ẹ jẹ́ kí n wò ná. Ó yẹ ẹ má sọ̀rọ̀ lọ́sà.
Tá bá ní ká sọ̀rọ̀ nípa, alright, tá bá ní ká sọ̀rọ̀ nípa ìtàn, ṣé mo ìtàn ìbáṣe, ìtàn wà positive side and negative side, ṣe understand?
Yes sir.
Ibi tí ibi àdẹ̀lé máa sọ̀tàn ká máa ti torí pé ká fẹ́ sọ àwíjàre ìtàn tọ́ lẹ́nu, ṣe understand?
À ń gbọ́ yín sà.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀hẹ̀. So gbogbo eléyìí tí ẹni sọ, well, mi ò I didn't really come for him actually. Ìtànkítàn ní nǹkan tó ń sọ yẹn. A lè máa ti torí
Ìtùnú, you can call on.
This is not attack, ma, please, ma, this is not attack.
Give us correct counter argument. Give us correct.
Madam, ma'am, this is not attack.
Let us move on.
Ẹ má bínú, ẹni ẹ̀gùn ò sí ibi, bí ṣé ò lè sọ̀rọ̀?
Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀, Mr. Sheikh, Mr. Sheikh, it's okay. Ẹ yẹ kó sọ̀rọ̀, ó yá, please, ó yá, talk. Mr. Akẹ́kọ̀ọ́ àbí ṣe bẹ́ẹ̀ lẹ sọ̀rọ̀ lọ́wọ́.
See, this is ẹ wo, tá a bá ti ń bẹ̀rù láti sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, orí ikú ló ń dálẹ̀.
Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ sà, ẹ sọ̀rọ̀, ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ. Kò sí nǹkan kan tí kò tó tọ́rọ̀ bá délé, ẹja jọ pọ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe ní kálukú tá a bá try accommodate each other. Nǹkan tá à ń sọ nìyẹn. Ṣe understand?
Ó yá, go on, sir.
Let me go back to what I'm saying. Ìtàn ní positive side, ó ní negative side. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ, tẹ bá ti ń try láti yọ negative side kúrò ńbẹ̀, Ẹ kò ìlú rádaràda lẹ́ni yẹn sọ nìyẹn.
Ó yẹ sọ̀rọ̀.
You understand? Ẹ bí mi ṣe wà yìí sìn, mi ò lè fẹ́ sọ̀tọ̀ lú mi sìn kí wọ́n máa sọ wọn kí wọ́n máa sọ pé ìdí báyìí nìkan ni. No, a máa bẹ̀rẹ̀ níbi tí ibi tá a bá ti ṣe dáadáa, ibi tá a bá ti ṣe dáadáa, ká yọ fúnra wa. Past nìtàn, kì í ṣe nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, back to what I'm trying to say. Daddy mi, mummy mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi tó wà lórí ètò yìí, ẹ jẹ́ ká sọ ojúlówó tàn. Ṣé understand? He was quoting something when I joined. He was saying ilé gbogbo àwọn ruling house, four ruling house tó wà ní tó ń jẹ Ọ̀ọ̀ni ní
Aunty Bisi, I've added you.
It's a big lie. Yeah, it's a big lie. Gbogbo àwọn four ruling house tó jẹ ní Ilé Ifẹ̀ lẹ́ni o, they are not blood related to Ọ̀rànyàn or Oòduà. It is the truth. Now, let us look at the example. Let us cite an example of this present Ọ̀ọ̀ni, the Ọ̀jájá.
I've given you the number. It's WhatsApp.
His forefather, Ọ̀jájá kìíní, the Aikiti inú àràn. Ọmọ Lábìrán òpó, ọmọ Lábìrán Ìbàdàn bíbá ẹni. Ṣé understand?
Okay, sir.
Tàbá ní ká sọ àwọn people ìta ẹ̀ bá bí wọn, wọn ò ní fẹ́ sọ due to pé wọn ò ní fẹ́ sọ. Ṣé understand? Ọmọ Lábìrán bíbá ẹni was Ọ̀jájá kìíní tí bàbá Ọ̀jájá wa our spiritual head tó dẹ̀ mọ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ pé kìíní.
Uncle Emma, you are changing the direction of the conversation. We are not here for history of Ile-Ife. We are here what is the power and to each kingdom to what power usurp. And that, why are we going to stop that usurping of each other's power and the way to move forward? Thank you, sir.
Mummy wa, you will not say ọtí we cannot àlè ní ká fẹ́ sọ̀rọ̀ ká má mú láti beginning.
We are not Now. We are not here about Ile-Ife Royal Home.
Àtìgbà ló ti ń sọ̀rọ̀ gan-an, àkọ́kọ́ kan látàárọ̀ ó bọ̀ ń lọ sọ.
Ẹ brother mi, ẹ̀yin lẹ ẹ̀yin tẹ́ bá ṣí etí inú yín sílẹ̀ máa kọ́ ohun tó.
Ẹ ní sùúrù, Aunty Bisi, I think he's trying to, ẹ ní sùúrù, please. Aunty Bisi, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. I think he's trying to tell us, yeah, but we are talking about history now. A lot of histories have been manipulated by so many people. So if he has anything tangible to tell us, let's listen to him. Ẹ jọ̀ọ́, Aunty Bisi, ẹ jọ̀ọ́. Oya, go on.
Thank you very much, ma. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ah, mo dúpẹ́. Ẹ kò lè burúburú kó má pe ẹnìkan náà mọ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ráwọn èèyàn ta ní wọ́n á jẹ́ nìkan tó yẹ pé òótọ́ ọ̀rọ̀ báyìí wọ́n máa.
Ẹ sọ̀rọ̀, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lẹ́yìn náà, ẹ máa rojọ́ lórí obìnrin nìyẹn, ẹ sọ̀rọ̀. Irú yìí lọ máa dórí òbò lẹ́yìn máa rojọ́ ṣe kẹ̀kẹ́ kan kẹ̀kí nǹkan bọ̀, ẹ máa rojọ́ ni. Ó yẹ sọ̀rọ̀.
Ó dáa, ẹ ṣé máa. Ẹ má bínú jàre. So well, Yorùbá gbogbo wa. Ṣe
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ next o.
Lè sọ̀rọ̀ lẹ́sẹ̀.
Yeah. Èmi tiẹ̀ tí mo máa round up fún sí, mo máa round up fún sí. Ìjà ló dé tó rédòwe, gbogbo wa kankan náà ni wa.
Okay.
Ah, lọ́dọ̀ tèmi máa sọ pé ẹnìkan ló dìídì ìjókòó báyìí tó bẹ̀rẹ̀ sí hun gbogbo kíní ìjọ láti fi sùn ti ìtẹ̀jà àdẹ́jà agenda tiẹ̀. But all the same, yàtọ̀ sí gbogbo nǹkan tó lọ yìí náà, Yorùbá kan náà ni gbogbo wa. Èdè àjùmọ̀lò tí gbogbo wa ń sọ náà, èdè Yorùbá náà ni. So that
Uncle Akin, there's something I want to ask you.
Like correct.
Uncle Akin, I want to ask you something. With the history tí ọba wa Ọwọ́adé sọ yẹn, ṣé agree with it lẹ́yìn sọ or not? I just want to know.
Ṣé agree pé kí nìyẹn mà?
History tí ọba Owóadé sọ wípé àwọn kì í ṣe báyìí, ìlú kan làwọn ti wá and àwọn ò wà under, àwọn kì í ṣe ọmọ Odùduwà, àwọn Yorùbá làwọn, àwọn ṣe àwọn dá dúró ni. Ṣe gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà bẹ́ẹ̀?
Mummy wa, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, níbo la Aláàfin ti sọ? Ẹ̀ṣẹ̀ lè quote ibi tó ti sọ.
Àkálẹ̀ kan ẹ̀ rí ni wọ́n fi kí wa fún happy Christmas ni.
Ṣe lè fi sórí screen mà?
Ah, ah, òun ni mo kà lẹ́ẹ̀kan, ẹsẹ̀ dé ni Mr. Oya, màá, you can go to the Facebook and to post ẹ̀, utmost the casual, wọ́n dẹ̀ ní from ọba Ọ̀yọ́, ṣó ti yé yín? So history tó dẹ̀ kọ síbẹ̀ nìyẹn.
A lot of people máa jókòó, ẹ máa gbọ́ mummy wa. A lot of people máa jókòó láti suit, láti máa pọ̀ mọ́ push wrong agenda láti suit nǹkan tó interest tiẹ̀.
Okay, sir.
A lot of people wà. Ẹjọ́ ṣẹlẹ̀ quote, ẹ kọ̀ fi kíní yẹn sókè bí káwa rí.
Mo ti kà fún yín. And apart from that, we have seen that all along there has been problem with Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú ọba tá à ń sọ yìí nítorí supremacy. Nísìnyí, àwọn fi èèyàn kan ti jẹ́ Ọ̀kanlọ́mọ of Oòduà, àwọn náà tún gbé Ọ̀kanlọ́mọ tí wọ́n jáde. Ṣé kò ti fi hàn wá pé?
Wa, ẹ jẹ́ kí n sọ tòótọ́ ọ̀rọ̀ kan fún yín.
Yes, sir.
Tẹ bá wo page mi, mo ṣẹ̀ṣẹ̀ post something about this. Ṣe rí kinní yìí, èmi máa sọ òótọ́ ọ̀rọ̀ fún mi, ìdẹ̀ ní fi kankan sí ẹ̀yìn.
Ẹ sọ.
Ṣe rí bàbá wa Ọọ̀ni, ẹjọ́ àǹtí Bísí, ẹjọ́ ẹ má bínú mà, ẹjọ́. Ṣe rí bàbá wa, the spiritual head of Yorùbá land, he is the one causing this issue.
How?
Kí ni mo mean? Ẹ má bínú.
Ẹ má interject wọn. Tẹ bá interject wọn, máa drop yín. Tẹ bá interject wọn, máa drop yín. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Wow, ó yẹ sọ̀rọ̀. Kí ló dé tẹ fi sọ pé bàbá wa ló kọ̀ sẹ̀?
Now, ẹ jọ̀ọ́, mo máa sáré fún yín ní example kan. Before kálàfin bàbá wa, before kí bàbá wa Ọ̀wádé Lẹ́wù Ẹ̀tù Àkí Òòṣà Ìpẹ̀kun ọbalẹ̀ Yorùbá kó tó di Aláàfin.
Because this is so annoying.
Àǹtí Bísí, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mi ò mọ̀ yín rí o.
Èmi náà mọ̀ yín rí.
Ẹ jọ̀ọ́, ẹ stop nǹkan tẹ́ ẹ ṣe yìí, ẹ jọ̀ọ́ máa.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ next o.
Please just stop this thing that you are doing, ma. I respect you a lot. Ẹ jọ̀ọ́.
Ẹni ó yẹ, ẹ jẹ́ kó sáré sọ̀rọ̀. Àti Bísí, ó yẹ ẹ̀yin ẹ sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ má sọ history, ẹ kò sọ. You have said something. Ẹ lọ́ba ló kọ̀sẹ̀, ẹ lọ́ba olórí adé ló kọ̀sẹ̀. Kí ló fi kọ̀sẹ̀? Kọ́ta fẹ́ gbọ́ nìyẹn.
Good. Before kálàfin ọba wa, ọba gidi, ọba dáadáa kan tó jẹ, around 18 months before, bàbá wa Ọọ̀ni Rìṣà Ẹnìtàn Ọ̀jájá kejì, wọ́n fẹ́ nìkan jẹ́ àgbà balógun àgbákin ilẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé ẹ máa gbọ́ o, first of all, balógun oyè Ọ̀yọ́ ni, àgbákin oyè Ọ̀yọ́ ni. Nǹkan tó bá ti kó balẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́.
Tẹ bá sọ̀rọ̀, máa drop ẹni tó bá sọ̀rọ̀. Ẹ kó sọ̀rọ̀ tán, ẹ dẹ̀ sọ sí yín.
Target mi, máa bu èpè ọkọ̀ ọdún ní o.
Èwo lè pè? Ẹ má, ó máa wà rowdy àní get information. Ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀hẹ́n, please, ẹ jọ̀ọ́. Now, èèyàn tí ì jẹ́ oyè, ẹ mọ̀ pé first of all, ẹ kì í jẹ́ ọkọ̀ sọ nǹkan fún yín. Ẹni tó bá sọ pé kò sí communication láàrin bàbá wa Aláàfin àti bàbá wa Ọ̀ọ̀ni kó tó di pé bàbá wa Aláàfin ìjọba, irọ́ ló ń pa. Olórí burúkú ẹ̀dá ni irú ẹni bẹ́ẹ̀. Ṣe understand? Now, kó tó di pé wọ́n jọba, now kó wọ́n jọba, nígbà tó kó tó di pé wọ́n jọba, ẹ wá lọ ń fìyàn jẹ oyè Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá. What are you trying to prove?
Okay sir, so the problem ti wà.
Mò ń parọ́, ẹ yẹ kí n fi kíní yẹn sórí bíbá ìkẹ́ rí. Tó bá yẹ pé mò ń parọ́, ẹ lè search Tribune, ó wà lórí Tribune náà. Èèyàn fi èèyàn jẹ oyè Àgbákin ilẹ̀ yóò Abáṣọ̀run, àgbà Báṣọ̀run oyè Ọ̀yọ́, Àgbákin oyè Ọ̀yọ́. Nǹkan tó bá ti kó falẹ̀ Yorùbá kò sọ Ọ̀ọ̀ni alétọ̀ ní tíráyè, wọ́n stop wọn. Kí lẹ́ni yẹn tẹ̀ láti ṣe? Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ síra wa lójú báyìí. Kí ló ń tẹ̀ láti prove? Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn lọ, torí pé kò tí ì sálà ààfin kankan tá nìyẹn. Ọ̀rọ̀ yẹn lọ o títí dé níyì, kò Aláàfin ò sọ̀rọ̀ pa ẹ o. Tẹ́ ẹ bá mọ̀ o, Aláàfin ò sọ̀rọ̀ pa ẹ o. Náà bàtà Aláàfin wá jẹ, o tún wá fẹ́ gbé the same step. Ẹ máa gbọ́ mi dáadáa, fẹ́yìn tẹ́ jọ́jọ̀gbọ́n, tẹ́ létí inú, tẹ́ dẹ̀ mòye, kì í ṣàwọn nínú kan o.
Máa já yín bọ́. Tẹ bá mọ̀ pé fẹ́ bùyàn, máa drop yín. Ẹ sọ ọkọ tẹ máa sọ. Ah.
Èmi máa kúrò níbà àǹtí because we are not going forward.
Ó yẹ sọ next.
Now, nígbà tẹ́ni
He has raised something. He raised something. So let's listen. Number one, ẹni kò jẹ́ kó fi èèyàn jẹ nǹkan tó jẹ yẹn. Ó yá.
Àtúwájà Aláàfin tuntun, àtúwájà Aláàfin tuntun. You now want to take the same step. Ẹ wá fẹ́ gbìyànjú yìí, ẹ kọ́kọ́ wá fẹ́ nìyẹn jẹ́ ọ̀kan lọ́mọ lẹ́ Yorùbá. Nígbà tẹ́ni wá ṣẹ̀ṣẹ̀ jáde, it was like, what's going on? Ẹ nígbà tó wọ́n jọ ní phone call o, he did not take any step. Ìgbà tó wá tó jáde online pé let me give this person, ẹ mọ̀ step tí wọ́n take, ó wá dùn yìí, ẹ wá sáré change ẹ padà sọ́kọ̀ lọ́mọ Oòduà. What is he trying to do? Tẹ bá ti róòótọ́ lẹ̀, mo mọ̀ pé gbogbo wa la ní fan, gbogbo wa la ní ẹni tá a fẹ́ràn, ṣùgbọ́n tá bá tọ́rọ̀ bá délé, ẹ jẹ́ á sọ fúnra wa.
I heard the bell.
Tí ojú ọ̀rọ̀ bá délé, Ẹ jẹ́ ká má bẹ̀rù láti torí pé òun gba, torí pé orí benefit kan. Tell that person the truth. Sọ̀rọ̀ mi yé yín?
Okay sir, ẹ ṣé gan ni.
Ẹ sòótọ́ ọ̀rọ̀ fún ẹni bẹ́ẹ̀.
Ó ti yé.
Òfìyàn já bá òfìyàn jẹ́ ọkọ lọ́wọ́.
Ṣé mo lè béèrè question lọ́wọ́ ẹ̀? Ẹ jọ̀ọ́.
Ẹ máa béèrè question yẹn, jẹ́ kí n land. Òfìyàn jẹ́.
Èrò pọ̀ ńlẹ̀, ẹ ti sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ next o.
Ṣé ọmọ pọ́pọ́ ìtìlò tó tẹ́lẹ̀ iṣẹ́ mọ̀ pọ́?
Ẹ máa draw. Okay, ó yá, ẹ mute sí, ẹ mute Mr. Akin. Ó yá, ẹ next person.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ sọ̀rọ̀ báyìí.
Ó yá, Àǹtí Bísí, ẹ jẹ́ má bínú, ẹ yẹ ká Àǹtí Bísí sáré sọ̀rọ̀. Àǹtí Bísí.
Torí gbogbo nǹkan tá à ń sọ yìí, most of Yorùbá history and tradition is orally. And the colonial masters, they know what they are doing before they manipulate. Àwọn náà mọ̀ fi orí ara wọn gbára wọn. If you want to know, most of these towns and kingdoms, they are under the old Oyo Empire. I'm an Egba girl. Why did Lisabi became the warrior of the Empire? We fight the Oyo kingdom because we don't want to pay Shakole anymore.
Abilenge.
Lisabi just came out upright. Go and watch it. We have to history.
Gentle
Most of the Yoruba towns and most of Yoruba towns, they are under old Oyo Empire. And even because of the old Oyo Empire, ó dé Ìlọrin, the Ìṣàgbẹ́ history, Aṣáṣe Àfọ̀njá àti Aláàfin Àwòlé àbí kí ló pè báyìí?
Awúlẹ̀.
Awólẹ̀. So that is it. We all know this history, but because it's orally, it's not documented. And the colonial masters know, they always pick the weakest link. That is it. Even the Kiriji war that started is because of this ego that led to that 16 year, that Kiriji war. That lasted, it was eight. Let me look at that Kiriji war now. Let me read it out for you. Because we need to be very careful. These people, to me, both of them, what they are doing is they are doing shenanigans. It's ego. Ego tripping. I thought about ṣọ́ra. Thought about ṣọ́ra. You know how these Gen Zs survive. Most of them, they like, because of selfishness, ego tripping, they don't give a shit about the people. They are that is under their kingdom. They don't give a shit because if they give a shit, they will care. You want they monitor their behavior. Àwọn wèrè tó kójọ sáàfin. And they have àwọn ọdẹ ní àwọn some better the minions that is pushing them. Because you are thinking of the goodwill of your people. Sometimes you let some things go. Because me, ego, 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 no leave it me. Kiriji was
Mr. B, bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ẹ bá mi mute o. If you come up, please mute. Ẹ jọ̀ọ́.
Ìtẹ̀jẹ̀ mọ́ kọ́pa iṣu Yorùbá ẹ bẹ̀rẹ̀ sí sọ because it's this ego tripping, because kí ló máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? If a kingdom go and fight and take and tẹ bá win ogun, tẹ bá win ìlú yẹn, you take them, they start paying ìṣàkọlẹ̀ to you. You take their women, you share it among yourself and their children to be your slaves, and you àwọn tó bá wà bẹ́ẹ̀, they start becoming your slave or anything. Now most of the kingdom are no more under Oyo Empire. We are now in civilized world. Yeah, this thing has happened. The colonial master manipulated and even in Egbaland now, if you ask, we have five kids in Egbaland tó ń dádé ní Egbaland. But they say it's supposed to be Alake of Akela, but it's Alake of Egbaland. It's not that Okeono is stupid or Gbagura is stupid or Olowu is stupid. But they are living, mélòó ni gbogbo Egbaland gangan fúnra wọn ní Ogun State? But they are living peacefully among themselves. There is no superior And they are all posters over in Egbaland.
Supremacy.
So kí là ń bá ká? Okeono will not step on Alake territory. Alake will not step that way. And these people, gbogbo five, even
I think you called me.
Okeono's palace, sí Ake is like that 15 minutes drive on Okada. So kí lẹ̀ bá ká? Kí là ń jẹ tí o tà fọ́ lọ́lọ́run? We know this thing. This thing and this supremacy between Alaafin and Ọọ̀ni was so prominent in that action group when Sir Adesoji Aderemi was member of AG. That is why I'm against politicians getting to our politics. But
Getting into our kini traditional rulers.
well, I'm against Yes. Let things that because we do have written the documentation of our culture is orally. Like on top of bàbá tó bá rọ̀bá tó bá pa bá ṣe wá díẹ̀ pín sílẹ̀.
Ìtinúolúwa, I'll call you back.
Àròbá yẹn là ń tẹ̀lé. We all know that Oni is the source. That is the spiritual head Yoruba land. You might have a contrary opinion, but we all accept that is the spiritual edge of the Yoruba land. And Oyo is the political and administrative seat of Yoruba. And that has to do with political and administration of Yoruba kingdom is Oyo kingdom. But because of the every most of the tribe, most of the towns and kingdoms, they wọ́n ti yapa, wọ́n ti jàgbá òmìnira. Ẹ̀gbá doesn't pay ṣàkọlẹ̀ to Aláàfin again. Ìbàdàn tó jẹ́ wọn jọba Ìbàdàn tẹ́lẹ̀, baálẹ̀ ló ń jẹ́ Ìbàdàn tẹ́lẹ̀. Go and check the history. Wọn kì í jọba nìbàdàn tẹ́lẹ̀, baálẹ̀ ló ń jẹ́, because Ìbàdàn is under Ọ̀yọ́ kingdom. So ẹ lọ wo but gbogbo yẹn ti lọ, this has changed. Àwọn tó ti gbomi irú akéta Ẹ̀gbáland is no more under jurisdiction of Ọ̀yọ́ empire now. So you want to Aláké to come and dọ̀bálẹ̀ for Aláàfin ni? Now it's not done. Respect each other. This ego kò
Kò gbé wa lọ́bì kankan.
I'm from Abeokuta, I'm from Egbaland. When I even remember pé Gbàgùrà is the first class kid ọba ní Abẹ́òkúta, Olówù of Òwu is Òkè-Ọ̀nà of Ọ̀ṣìlẹ̀ of Òkè-Ọ̀nà, Aláké, but they are all living harmony within 30 minutes of each other by car. The supremacy war. Oníkálukú mọ̀ bí tí boundary yẹn wà. That is, let us, I don't know. Or Aláàfin Ọọ̀ni doesn't get into political and administrative power. He deals with the spirituality of Yoruba land. Aderemi was the one that led the first incursion of Ọọ̀ni as an empire into the political arena, and it's because of the he's a member of Action Group of Nigeria. And that's one of the things I talk about. If you're a student of it, I give political science. If you're a student of it, you know that it's because of his closeness
To the then
to Obafemi Awolowo, and he was a prominent member of AG. And because of the bad blood between Awolowo and one of the Ọba tó ní kí Bọ̀dé Thomas máa gbó.
Action Group. Máa gbó lọ.
That's why they try to mimic it for the Ọọ̀ni to be like over Aláàfin. And that thing tó ti lead the bad blood to president ló ní tẹ Síjúadé, and Síjúadé is politically connected. Even nígbà wọn àti kìíní, and it's one of the reasons tó lead pé tó fi pé Ọ̀yọ́ State is one of the reasons tó fi pé Ọ̀yọ́ State is méjì, because every Eke market day làwọn méjèèjì máa ń gura wọn tó bá pàdé party. Tó bá ní òun ní paramount ruler of Council of Obas.
Yorùbá land.
Wọ́n dẹ̀ rotate láàrin ara wọn tẹ́lẹ̀ ni, torí ńgbà tó tó ẹ̀nà pé ńgbà tó pín Ọ̀ṣun àti Ọ̀yọ́ sí méjì làbílẹ̀ péjà yẹn máa tiẹ̀ lọlẹ̀ díẹ̀. Olóhùn peace rẹ́yìn díẹ̀ tó ní kálukú wà jurisdiction, kó ní kálukú díjú ẹ̀rù, kó dẹ̀ follow tradition bó ṣe ń ṣe tẹ́lẹ̀, kó lè bó ṣe, because gbogbo kọ́tà méjèèjì ṣe, àwọn méjèèjì adójútì ní ọmọ tó kú jọ súná ni wọ́n. Because no kingdom will come back and start prostrating to you. Wọ́n yìí tá à ń fura wọn ní yìí lọ́ba forí bíbẹ́ ṣe kò mú ẹ̀jẹ̀. Let us respect, like, if you want to follow that history of antecedent, that means every kingdom in Yorùbá land will not come. Wọ́n máa wá rí fún Ọ̀yọ́. What about the people that fought, that have fought and taken independence from you, like the Ìjẹ̀ṣà people, the so-called àwọn tó wá sọ ṣàkọlẹ̀ fún tó sọ ṣàkọlẹ̀ fún ṣe máa ní kó máa padà sọ ṣàkọlẹ̀ ni. Ìwọ ní oyè tí wọn kì í jẹ tẹ́lẹ̀ tí ò sí history ẹ̀ tó jẹ rí nínú ní kingdom.
Yorùbá.
Why you carving it out now? And the government should step in. You know why I don't like government getting involved. They should want both of them. Tó bá ti bẹ̀rẹ̀ wèrè, wọ́n máa yọ Because we can't stabilization.
Wọ́n máa yọ wọ́n dànù. God bless you.
This is àwọn ọmọ Yorùbá tí a ti bára wa jà lórí platform, ọmọ ẹ̀dẹ̀ sí ní vacuum. Bẹ́ẹ̀ ló ní wọ́n ta fẹ́ máa bára wa jà. Amòye tó ń jẹ ní Ọ̀yọ́, amòye tó lẹ́yìn ìlú kátiẹ̀ ní àfẹ́ bẹ̀rẹ̀ láti lọ. Okay, let's go back to 1950s. Amòye tí Ifẹ̀ tó fún àwọn èèyàn, àdèmòye tí Ọ̀yọ́ kingdom tó fún àwọn ọmọ Yorùbá. Àná di ceremony Ọ̀yọ́ tó fi ń wówó, kí ló fi wá tó wà tójú kòkò náà ní gbogbo wọn wá kiri. Kọ́ mi ò mọyè tó fún àwọn èèyàn jẹ, kí ló ń wá? Kí lè jẹ́ tí ó bá kọ́ lọ́ọ̀ kọ́ kó sì lọ́jà ẹ̀kọ́ yẹn dójú tìyàn.
Ah, odidi ọba, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ Àǹtí Bísí, no, like we are, ṣé mo pọ́ ọmọ Yorùbá ní gbogbo wa. Ẹ má sọ fún àwọn ọba yín kan kó sì lọ. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀rẹ̀ yín.
Ìwà tó wù yìí, ìwà yìí dójú tìyàn náà.
Àgbà bẹ́ẹ̀.
Mélòó ni wá àti ìlú one voice gan, ìyá ń jẹ wá dípò ẹ jẹ́ ká ṣe lóṣooṣù ọ̀wọ̀. You can live harmony. Go back to your history. You know the title. Don't cover another title that is not existing. And if you want to carve it out, consult other people that I think it might infringe on.
Olókòrédé, you are stupid.
So I don't know This ego is not going to work well because this ego not will lead this Kiriji, that Kiriji that they fought for 50 years and 277 days that led to the fact pé Yorùbá land àdìbára wa jà mọ́ láéláé, èyí tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tó ti parí.
Ẹ ṣé gan ma.
Put your ego apart, whatever it is, go and sort it out.
Thank you so much, sis.
Bring your words, we are looking at you. Ẹ̀yin la fi ṣàríkọ́ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọba wa, ẹ̀yin làríkọ́ṣe wa, ẹ má balẹ̀ Yorùbá jẹ́.
I don't know, because to me, the history has muddled together. There is no authentic issue because it's oral history and the colonial master manipulates some of these things. Because àwọn ọba kan wà tí ó yẹ kó lọ bá tán lọ bá because the lowest fruit ló máa lọ bá. Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni èèyàn kan sọ history pé wọ́n gbéwèé kan lọ bá àwọn kan, àwọn kan sign, àwọn kan sign. They go look at the weakest link to get. That's how they penetrated us in the first place. And because of our ego, and some of these ọba, they signed the treaty not because they, okay, because they want water, gun powder to fight the other city, other towns to take over. Most of these people, they sold themselves because of gunpowder o. Kọ́ lè rí, kọ́ lè fi lọ jagun, kọ́ lè rí ẹrú kó ni o. Some of the treaty they signed because of gunpowder ni o.
Ẹ ṣé gan ni, sis. Thank you so much.
Please, they should just find themselves and all the.
In your own words, you want all the Obas to come together and solve this supremacy issue.
Oyo State government should call this one to order. Why the Osun State governor should call the Alaafin, the Ooni Àwọn náà sọ salary wọn sì wọ́n ti gbẹnu sí, wọ́n ti ganu sí Àwọn náà lọ dàrú.
Ooni to order. Politics.
Tó pẹ́ pé bàbá Awólọ́wọ̀ dá sí láti ilẹ̀ tó jẹ́ kíkọ́ máa lọ bó ṣe lọ. This thing will not happen now.
Thank you so much, ma.
Ife is feeling superior, Oyo is feeling superior, and it's not going to work out for us. They can mutually exist and respect one another without infringing on each other's rights.
Thank you. Thank you, sis. Thank you. Ẹ pẹ́lú mi ti bá a sọ̀rọ̀. Ẹ ṣé gan ni, Sábísí. Ẹ ní sùúrù o, ẹ jọ ẹ̀yin méjì. Uncle Sa, ẹ ní sùúrù. You are just coming, you can't have opinion now. Ẹ ní sùúrù, sir. Àwọn Sam ti wà ńlẹ̀. Mr. Sam wà ńlẹ̀. Mr. Sheikh wà ńlẹ̀. Mr. Wúràọlá wà ńlẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ ní sùúrù, others.
Mo fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Good. One by one, àgbàlagbà ní gbogbo wa.
Ọ̀rẹ́ béèrè two questions ní mi ò
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Opinion, please, please. Just two questions.
Mr. Wúràọlá, ẹ ní sùúrù, ẹ̀yin oní opinion. Mr. Wúràọlá ní next, ẹ jọ̀ọ́. Mr. Wúràọlá next.
Ọ̀rẹ́ béèrè question méjì.
Ẹ ní Mr. Ade, ẹ ní sùúrù. Ẹ má béèrè question. Mr. Wúràọlá, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀. Ẹ ṣé, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan ni, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ listen sí mi díẹ̀.
Okay, sir.
Nínú àwọn oyè tí wọ́n ń jẹ ní Ọ̀yọ́ tó jẹ́ Ọ̀yọ́ Mèsì, Àgbà Akin wà nínú Ọ̀yọ́ Mèsì. They are seven number. Báṣọ̀run wà nínú Ọ̀yọ́ Mèsì. Báṣọ̀run ní ọ̀gá gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì. Tí yóò bá sí Aláàfin láyé mọ́, Báṣọ̀run ló máa ń take over throne yẹn tó máa fi yí Aláàfin. Aláàfin papòdà tán, Ọọ̀ni bọ́ síbi oyè yẹn. Ó mú tí wọn àwọn yẹn ò tí ì kú o, ó bọ́ sínú oyè Ọ̀yọ́, ó dẹ̀ kó oyè méjì pọ̀, ó ní Báṣọ̀run Àgbà Akin.
Okay, sir.
Ọba lè bá sọ̀rọ̀ báwo ní.
Ẹ má worry, I correct wọn. Ẹ bàbá mi, ẹ Ṣèyí àtà ló sọ̀rọ̀ lọ́wọ́. Mr. Wúràọlá, please, can you know I corrected at BC the other time. Please, you're talking about a whole king, okay? Ẹ jọ̀ọ́, ẹ bá fi respect díẹ̀ díẹ̀ sí. Ṣe gbọ́, sir? Thank you.
Even though nígbà tí Síjúadé wà láyé, kọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rí, wọn ò lè dánrọ́ ẹ̀wò láyé. Ṣé rí àwọn àgbà kí àwọn Ọ̀yọ́mèsì méjèèjì yẹn, àwọn ló ń fi àwọn ọba jẹ o. Gbogbo àwọn Olúbàdàn kọ̀ọ̀kan yẹn, àwọn náà convert wọn sọ bàbá alẹ̀ ní gbogbo wọn o. Àwọn Ọ̀yọ́mèsì yẹn ní wọ́n ní palace tí wọn lọ́tọ̀ o. Ó dẹ̀ bọ́ sínú oyè yẹn.
Ẹ má lo òdẹ̀ bọ́ síbẹ̀ mọ́, màá já yín bọ́. Please now, Yorùbá ni yín sà. Ó yẹ sọ̀rọ̀.
Nǹkan tó fa wàhálà gangan nìyẹn o. Wọ́n ní má fokò mi dáná, ọjọ́ kan lèèyàn ń kọ́. Nígbà tí wọ́n tọwọ́ bọ oyè yẹn, làwọn Ọ̀yọ́mèsì ìgbà yẹn ló yẹ kán ti gbé wọn lọ sí kóòtù. Bọ̀ ìjẹkújẹ tí wọ́n ń jẹ lọ́wọ́ lórí ọmọ oyè tí wọ́n fẹ́ mú owó tó ń gbà lọ́wọ́ àwọn ọmọ oyè, wọn ò lu ọpọlọ, kò sí ọpọlọ fún wọn láti ja ìjà yẹn.
Ní àwọn Ọ̀yọ́mèsì yín lẹ tún bú yẹn o.
Mo ń sọ fact fún ọmọ Ọ̀yọ́ níbi.
Yes, home of gist láti sọ.
Wọ́n bí ibi sọ̀rọ̀ ni mo dàgbà.
Ṣẹlẹ̀ fún yín.
Ẹ bá mi power tap, please. Ẹ jọ̀ọ́, ẹ power tap. Go, go.
Wọ́n wá yan Aláàfin tán, l'Aláàfin ṣẹ̀ wá fẹ́ kọ́ kinní yẹn, ló ṣẹ̀ wá rí, ló ṣẹ̀ wá lóhun fún ní kinní kan wà ní tí wàhálà dé, tí wàhálà fi ṣẹlẹ̀ nìyẹn o. Náà wọ́n fa ọ̀rọ̀ yẹn lọ, wọ́n fa lọ títí, wọ́n fa lọ bọ̀, wọ́n fa lọ bọ̀, wọ́n tún tọwọ́ bọ̀ ànádà oyè mi ní to be sincere, olórí aládé ló fa wàhálà yẹn.
Okay, sir. Ẹ̀yin believe pé olórí aládé, that is ọba wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn ló fa wàhálà, just like the other person said. Okay, sir.
Táàbà ní parọ́ fúnra wa, kò sẹ́ni tó ń fi jẹ́ kinní kan, oyè Báṣọ̀run kan, oyè kinní kan tí ó yọ Ọ̀yọ́ ni. Àwọn tá à ń sọ yìí nípa wọ́n ní palace tí wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Big maker ni wọ́n, àwọn méjèèjì yẹn wọ́n lè yọ Aláàfin tálàfin bá ṣe tí ò dá wọ́n lè
Kola Luxury, thank you so much. Gifters, thank you. Please help us to power tap. Thank you. Gifters, please gift and follow the host and please power tap. Thank you. Ẹ ṣé gan, Ọlá Luxury. Go on, sir.
Parí bọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń wo ọ̀rọ̀ yẹn, Ọlọ́run á bá wọn parí ẹ̀ o. Ọlọ́run á bá wọn parí ẹ̀ o.
Okay, sir.
Ní tó ṣẹlẹ̀ yẹn, kò lè mi ì lè fi ẹ má yé sọ̀rọ̀, kò lè parí láéláé.
Kò lè parí láíláí.
Bí wọ́n ṣe máa máa bá a lọ nìyẹn, kò lè parí. Tó láwọn yẹn ò tí ì kú láyé, oyè yẹn wà bẹ́ẹ̀, oyè ìdílé wọn ní.
Okay, sir.
Ẹ̀dẹ̀ tọwọ́ ẹ̀dẹ̀ lọ mú oyè méjèèjì tí wọ́n tí ì kú láyé wọn, ẹ̀dẹ̀ lọ fún èèyàn kan ní Báṣọ̀run Àgbà Akin, kò ṣẹlẹ̀ rí láyé. Báṣọ̀run ní palace tiẹ̀ lọ́tọ̀, Àgbà Akin ní palace tiẹ̀ lọ́tọ̀, wọn ò tí ì kú náà.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, sir. So ẹ̀yin náà believe pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ọ̀dọ̀ wọn ní kíní èyí ti wọ́ wá. Okay. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé. Ẹ ṣé, Mr. Wúrọ̀lá. Thank you. Next person, Mr.
Èmi ló kàn, èmi ló kàn, ẹjọ́, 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 ẹjọ́.
Sheik ló kàn next lẹ́yìn Mr. Sheik, ó kù Mr. Sam. Ẹ má bínú, Mr. Sam, ẹ jọ̀ọ́. Sheik, ó yẹ sọ̀rọ̀.
Ẹjọ́ o, àwọn Ọ̀yọ́ ń pariwo pé àwọn làwọn ní Àgbàkin, àwọn làwọn ní.
Màá gbé tiyín next, ẹ jọ̀ọ́.
Ẹjọ́, ẹbí lọ́hùn, ṣé Àgbàkin tí Ọọ̀ni fi jẹ, ṣé ó fi jẹ Àgbàkin of Ọ̀yọ́ ni? And again, ẹjọ́ wọn a ní láti máa là á tó bá ń parọ́ pé Aláàfin wọn ó fi èèyàn kan jẹ oyè kan gbogbo ilẹ̀ Yorùbá. Irọ́ o, kò fi kò. Èmi sìn èmi, anything tí Aláàfin wọn bá fi èèyàn jẹ, èmi ò never respect ẹ̀ because èmi ò sí ní abẹ́ ẹrú Aláàfin. And again, Ìbàdàn gan.
Thank you, gifters.
Ìbàdàn gan tún ẹ̀pù Ọ̀yọ́ wọn tó ń pariwo, Ọ̀yọ́ wọn tó ń pariwo, Ìbàdàn gan tún save wọn, tó yẹ pé Aláàfin máa lọ forí balẹ̀ fún Balógun nìbàdàn. The same Ọ̀yọ́ tó ń pariwo yìí o, tí ẹ bá ń pariwo pé tẹ bá fẹ́ jó lórí ẹ ti ní empire rẹ̀, ṣé Ìbàdàn kan ló save gbogbo ilẹ̀ Yorùbá ni? Níbo ni Ọ̀yọ́ wà nígbà tí Ìbàdàn save wa? Tábà tẹ̀ wá ní wọ́n fẹ́ máa gbé, wọ́n fẹ́ máa sọ pé òkè o, èèyàn kan ṣe dáadáa, Ọ̀yọ́ ta ẹrú ni. Ọ̀yọ́ ta even àwọn tó wà lábẹ́ wọn, Ọ̀yọ́ tà wọ́n ní ẹrú ni. Ìkan tí Ọ̀yọ́ fi ní agbára nìyẹn.
Wàhálà. Wàhálà.
Kí Ọ̀yọ́ máa sọ fún wa pé ẹ rírọ̀ wá ń sìn àwọn ò sí lábẹ́ Ọ̀yọ́, tó bá ń fi èèyàn kan jẹ ní Ọ̀yọ́, kí ó kó mọ ní ibẹ̀. Irú èmi, tó bá fi anybody jẹ lọ́yọ̀ọ́, tó bá dé Èkó, tó bá dé Ìjẹ̀bú, àwọn ò lè respect ẹni yẹn. Ọọ̀ni làwa mọ̀, àwọn ò mọ̀ Ọ̀yọ́.
Okay, sir.
Ẹ ṣé gan.
God bless you. Ẹ ṣé gan ni.
Ẹ ṣe ṣe káì.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè béèrè?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń sọ.
Ẹ jẹ́ kí Mr. Sam sọ̀rọ̀ kẹ́ tó sọ̀rọ̀, Mr. Ade. Mr. Sam, go on, sir.
Ah, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, sir.
Ṣe rí ṣe káì, mo like nǹkan tẹ́ sọ ń sìn. Mo like nǹkan tẹ́ sọ ń sìn. Àká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣe rí àwọn tó ń jẹ Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ ẹ̀ tó kọ́kọ́ wá, clan wọ́pọ̀. Ọbàtálá clan wà ń bẹ̀. Ọ̀rànfẹ̀ wà ń bẹ̀. Odùduwà clan wà ń bẹ̀. Ògún clan wà ń bẹ̀. Gbogbo ìwé tí àwọn Ọ̀yọ́ máa ń kà yẹn, ìwé Samuel Johnson ni. Gbogbo ìwé Samuel Johnson ni. Kò bá tẹ́ bá dé fẹ̀lẹ́ ni wọ́n lè sọ fún ẹ pọ̀rọ̀ míyàn jẹ́ ọmọ kìíní, ọmọ Ògún ni wọ́n pè é. Tó bá fẹ́ kí ọba Benin láwọ̀, Ògún ni wọ́n pè é láwẹ̀ ẹ. Tí Ṣàngó bá fẹ́ wọṣọ, red ni wọ́n máa ń wọ̀. So eyín ìran Ògún ni wọ́n.
Ó yé wa, sir.
Tabadẹ̀ tó fẹ́ wá sọ ọ̀rọ̀ Ọba pé kínní àtìbá tọ́ba tẹ́lẹ̀ ló kọ́kọ́ ṣéǹjì. Olúyọ̀ ni wọ́n ń jẹ́, kò sí nǹkan tó ń jẹ́ Aláàfin tẹ́lẹ̀, Olúyọ̀ ni wọ́n pè wọ́n. Tẹ́ bá fẹ́ wo àwọn Ifá bá fẹ́ kí Elúkélù ń tàn ní ni Elúkélù kì í tàn ní, kò sí nǹkan tó ń jẹ́ Olúyọ̀ àbí kí ẹ Aláàfin tẹ́lẹ̀. Ìgbà Àtìbá tọ́ba tẹ́lẹ̀, ìgbà tó wọn àti wọ́n plan pa Olúewu, eléyìí táwọn Fúlàní padà. Gbogbo wọn, wọ́n mọ̀, gbogbo wọn irọ́ ni. Gbogbo àwọn Ọ̀yọ́ yẹn, Ọọ̀ni ni. Kò sí tó bá ṣe ń kì wọ́n gan, tó bá ṣe ń kì wọ́n, gbogbo ẹ̀ máa ó máa padà sọ́dọ̀ Ọọ̀ni ni. Tó bá fẹ́ kí Ṣàngó, wọ́n ń pè ní Aláàfin. Olúkòso ni wọ́n ń pè é. Wọ́n ń pè ní Aláàfin pé akíní, Olúkòso ni wọ́n ń pè é. Gbogbo wọn, Olú ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀. Ṣe rí Ifẹ̀ yẹn dàbí nation ni, èèyàn tó unified wọn. Mo sọ Odùduwà méjì ló wà.
Okay, sir.
Àtẹ̀wọ̀nràn òun dẹ̀ ni òun jẹ́ irúnmọlẹ̀ àti Réríọlá Ọ̀tẹ̀tẹ̀, wíṣẹ́ lè tó unified wọn together. Wọ́n ní clan, kì í sọ̀rọ̀ pé second Ọọ̀ni eléyìí tó wà ní tó jẹ́ Ìlàjẹ yìí, bàbá wọn ló jẹ́ Ọba Mákìyànsán gangan. And ìmí tiẹ̀ sọ pé àwọn tó ń rule pé abọ́ rẹ̀ ni wọ́n. Lájàmísàn ló bí four ruling house tó wà ní Ọọ̀ni tó ń jẹ Ọọ̀ni báyìí. Lájàmísàn ni eléyìí. Ìmí àní atún ní abọ́ rẹ̀, ajẹ́pàbọ̀ rẹ̀ ló du àti Ọ̀rànmíyàn nìyẹn o. Torí tó bá ń sọ̀rọ̀ wọ̀ kí máa ń sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ, whereas ọba wọn yìí ẹbí akínní kì í ṣèràn Ọ̀rànmíyàn. Ìbàríbà látọ́ba tẹ́lẹ̀ ẹ̀ Àtìbà kọ́ prove ẹ̀, Ìbàríbà ni, kì í ṣe Yorùbá. Àwọn Ìbàríbà náà ló dé.
Wàhálà.
Wọ́n fẹ́ máa claim kan tí wọ́n claim. Tọ́ba ìkan tiẹ̀ tún sọ pé Ọ̀yọ́ ló ń gbowó jù. Ta ló ń ṣe slavery? Ta ló ń ta ọmọ ìkejì ẹ̀? Ta ló ń ta ọmọ ìkejì ẹ̀? Ọ̀yọ́ kọ́ ni? Àwọn ló ń ta gbogbo ọmọ Yorùbá fún òyìnbó ń gbà yẹn. Òyìnbó tó ń sanwó fún wọn kò lọ́pọlọ. Kí ni Ọ̀ní tà? Bẹ́ẹ̀ náà ni Aláàfin nǹkan ọ̀tún ládé adé aládìkún ni wọ́n gbà fún.
Ah ah.
Bẹ́ẹ̀ ni ó tọ̀rọ̀ ni. Tó bá fẹ́ kí àwọn Sunday Igboho ládé ládé ládé, adé aládìkún ni wọ́n gbà fún, kò ní adé.
Wàhálà.
Ìgbà tí Ọ̀rànmíyàn ò fi adé jẹ ọba, Ọ̀rànmíyàn yẹn kò fi adé jẹ Olúyọ̀, wọ́n gba adé fún ni. Tó kí wá ni wọ́n fẹ́ máa jà fún? Ìrọ̀jú tó bá archaeology, tó bá fẹ́ ṣe anything ní world, kò sí ìrànkan tó ń rántí Ọ̀yọ́, Ifẹ̀ náà máa ń padà wá. Táwọn òyìnbó bá fẹ́ sọ pé Yorùbá, tó bá fẹ́ sọ pé ní kíní, kò sí ìrànkan tó ń sọ pé Ọ̀yọ́, Ifẹ̀ ni. Ṣé artifact ní terracotta ní gbogbo ẹ̀? Mo sọ fún yín, Yorùbá wọ́n ní tó ṣe máa ń kọ history wọn, which is oríkì, òwe àti tó ṣe máa ń name ìlú. Gbogbo àwọn ìlú tó ń name yẹn, Ìpẹ̀tùmọdù, gbogbo ẹ̀ ó ní history tó tàn mọ́. Kì í ṣe gbogbo nonsense tí wọ́n ń ṣe yẹn kọ́ tí ọwọ́ ọmọ wọn bá ṣọ. Kò sí àwọn kan tó aláàbẹ̀ kò ju bíi six town lọ. Ibẹ̀ ni oyè wọn dé. Ọ̀ọ́ni làwọn mọ̀ bí i.
Okay. Ọọ̀ni lẹ́yìn mọ̀ ní ọba olórí aládé.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí kò sí àwọn kan tó mọ pé kínní. Gbogbo sọ gbogbo ìwé tó ń ka, ìwé Samuel Johnson ni, òun náà ló sọ pé Odùduwà ti Mẹ́kà wá. Gbogbo nǹkan tí ò bá ọ̀rọ̀ mu.
Thank you, beautiful.
Ìwé Samuel Johnson, àwọn tó kọ́kọ́ ṣe wá, àwọn returning yẹn ni Saro Ajayi Crowther náà ló name Èṣù àṣetán. Gbogbo wọn ní mo gbogbo wọn ló kọ́kọ́ ṣe ìmí ìtẹ̀tù ní Ifẹ̀ mighty. Tó bá dé Ifẹ̀ lẹ́ni, kíní tí Lúwo Gbàgídà gbìn síbẹ̀ wà bẹ́ẹ̀. Tó ṣe ń rìn Lúwo Gbàgídà ó wà bẹ́ẹ̀ dé Ifẹ̀ lẹ́ni.
Kí ni táìsẹ̀?
Tó bá dé Ifẹ̀ lẹ́ni, archaeology nǹkan tó fi ń rìn gbà yẹn tó máa gbìn sílẹ̀, tó máa fi ṣe kíní, ó wà ní Ifẹ̀ lẹ́ni.
Ọmọ ọlọ́mọ, thank you. Ẹ ṣé gan ni.
Wọ́n débẹ̀ wá sọ̀tàn fún ẹ, kì í sọ̀rọ̀ pé kínní ọlọ́jọ́ tí wọ́n ń jà yìí, gbogbo festival yìí nìkan. Bẹ́ẹ̀ ni ọlọ́jọ́ ìran Ọbàtálá àti ẹni tó bá jẹ́ kínní ni ní Òkè Mogun. Gbogbo kínní nìtàn, kì í sọ̀rọ̀ pé bóyá kínní kan kínní kan wọ́n fẹ́ máa pàtàn rẹ̀ yìí. Ọjọ́ wo làwọn dé tó fẹ́ máa pàtàn kínní fún wa?
Ẹ ṣé sà, ẹ má tí ì bínú jù. Ṣé ti sọ̀rọ̀ tán? Ẹ ní sọ̀rọ̀ tán lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni mà.
All right, thank you so much. To you, definitely, ẹni sùúrù, to you definitely is wọ́n wá láti máa fẹ́ change ìtàn ni. Okay, ẹ ṣé gan ni sir. So, wọ́n ní ọba aládé òun ni olórí ọba aládé, wọ́n dẹ̀ ní àwọn ní Ọọ̀ni of Ifẹ̀. Ó yá, next person, Mr. Ade, ẹ sáré sọ̀rọ̀, àtẹ̀kan ló ti ń gbé yín lẹ́nu.
Ẹjọ́ mi ò, inú mi dùn sí gbogbo pé kì í ṣe pé fún platform kì í ṣe pàǹpara wa jà.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn tó bá dẹ̀ ní sọ̀tẹ̀ anybody, mo fẹ́ jẹ́ ká kọ́ akọ̀ ká máa mind Ẹ̀tíkẹ́tẹ̀.
Ẹ̀rí ẹ̀jẹ̀. Yes.
Àti Ọọ̀ni àti Aláàfin, bàbá ni gbogbo wọn jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ ni.
The only thing ni pé ṣẹ́rí, a gbọ́dọ̀ fi òǹkàlùkù sí ipò tó bá wà. Nǹkan tá a kà fẹ́ clarify nìyẹn. Mo sọ lẹ́ẹ̀kan náà wípé kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ náà máa sọ wípé òun wá láti Ifẹ̀ náà ni. Ọ̀yọ́ bọ́yọ̀ ṣe sọ pé òun bí náà ní tóun ṣe kí nìkan tó, ó sì recognize Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ilé. Ẹ̀tìkẹ́ ẹnìkan sọ pé lẹ́ẹ̀kan wípé òun wá láti Ifẹ̀, òun ò sí láti ilé. Ó dùn mí pé ẹ̀kí bèèrè lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé mi ẹ̀kọ́ dẹ̀ sọ̀rọ̀ pásọ̀ mi, ibo ló ti wá?
Tó bá lò wá láti Ifẹ̀.
Yẹn ẹ̀tọ́ bá náà wá láti Ifẹ̀, sábà ní tó ti wá yẹ kápẹ́rẹ́ tó ti wá. Wọ́n kò sọ òun wá láti Ifẹ̀ àdẹ́dẹ́kọ̀ọ́ kò tó mọ̀ fẹ̀ bọ̀tù kọ́ àwọn Ọ̀yọ́ tá ń sọ yìí gangan fúnra wọn. Ifẹ̀ náà ti wá, àwọn tó wọn ò lè dínà ẹ̀ bójú kan sọ pé everything tó wọ́n ti máa sọ pé wọ́n máa refer sí Ifẹ̀. Tẹ́ bá fẹ́ kí àwọn odùfá kan, ẹ ṣe ẹ máa kéde Ifẹ̀, Ifẹ̀ ló máa sọ fún yín. Kó ẹ̀gbọ́n wọn fẹ́ béèrè ni wípé madam kan sọ lẹ́ẹ̀kan, ó dẹ̀ ń ta, ó ń ta wọn lára gan bóyá everything ṣe ń lọ. Ẹnì kan sọ pé Ọ̀ọ̀ni ló dá wàhálà kalẹ̀ pé kìnnìkan kìnnìkan. The issue is that kó ẹ̀gbọ́n béèrè pé ìgbà tí Ọ̀ọ̀ni kọ́kọ́ dé orí oyè, wọ́n béèrè pé ṣé ó lọ sí Ọ̀yọ́ àbí kò lọ sí Ọ̀yọ́? Because ẹnìkan náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn kí ni pé nǹkan tó ti wà nílẹ̀, script yẹn ni wọ́n act good. Òun láìpẹ́ tó dẹ̀ ni script tó ti wà nílẹ̀ ní Ọ̀wádé act tí ìbọn tí Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀ yadé yìí bá fẹ́ act script tí Túnjí Adé ti kọ sílẹ̀, nǹkan máa bá àdìgbò báyìí lọ. Ẹ ti gẹ́tẹ̀ sí.
Ó yé wa sà.
Síjú Adé àti Ọ̀ọ̀ni àti Adéyẹmí, they were always at loggerhead and they were the first people. Adéyẹmí nìkan was the only Aláàfin tó máa challenge Síjú Adé, tó challenge Ọ̀ọ̀ni. Òun nìkan ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Àǹkan tó dẹ̀ ti kọ sílẹ̀ ní Ọ̀wọ́ Adé ń tẹ̀lé. Ẹ lọ wọ lẹ́yìn before Síjú Adé, ẹ bá lè kánà sọ́lẹ̀ kan pé ìgbà tí ìjà ṣẹlẹ̀ ní ara àwọn àkárìgbò àkínníkan kìnìkan yí pé fún Aláàfin ó sọ fáwọn ìbò pé ẹnìkan wà tó jẹ́ bàbá àwọn o, ipò nìkan lọ bá kó lọ wá ìyẹn Ọ̀ọ̀ni ló wá parí ìjà yẹn gbà yẹn. That was the Adéyẹmí first. Adéyẹmí kejì tó lọ gbé tó lọ láìpẹ́ yìí, òun nìkan
ló dá gbogbo ẹ̀ sílẹ̀.
Yes, lójú ayé ẹ̀dẹ̀ bọ́ tó bá gbàlagbà bàbá yẹn, gbogbo ohun kan tó ń lọ sí ìta ń sọ̀rọ̀ sáwọn bàbá yìí gbà yẹn, á lè sọ̀rọ̀ sí kíní gbà yẹn sí tó lè ṣẹ̀ta fún un sí Adéyẹmí gbà yẹn.
Mama.
Àwọn tó kọ̀ àwọn tó ń wò wọ́n mú tẹ̀lé tí bàbá yẹn.
Thank you, Mama.
Bàbá yẹn ti ń change.
Go on, sir. Go on, sir.
So lẹ́gbọ́n sọ pé Ọ̀ọ̀ni ẹni Ọ̀ọ̀ni, sorry, Ọ̀ọ̀ni ìgbà tó ní ilé ìdí Adéyẹyè dé, ṣó lọ sí ọ̀dọ̀ Aláàfin àbí kò lọ?
Wọ́n lọ.
Bàbá Adéyẹmí.
Wọ́n lọ.
Just to show love. Tí tó bá nífẹ̀ẹ́, tó bá ń fà ìtọ́ pé ìjà tí Túnjí Adé jà láàsì ló náà fẹ́ torí sí ni, ṣó máa lọ síbẹ̀ ni? Ṣé bó lọ sọ́dọ̀ Aláàfin? Ká ní àwọn adé náà bó náà ṣe dé, òun náà dẹ̀ reciprocate, òun náà ṣe kíní kan kíní kan ní gbogbo nǹkan tá à ń sọ yóò ní ṣe. To me, Adéyẹyè ò bá Ọ̀wọ́ Adé jà o. Gbogbo tó jẹ́ ìgbé ta bá wò níta, ta bá wo everything, to me, Adéyẹyè ò bá jà, òun ló ń bá Adéyẹyè jà.
Adéyẹyè jà. Ẹ ṣé sà, ẹ ṣé gan sà.
Pẹ̀lú action ẹ̀, pẹ̀lú everything, tẹ bá wo gbọ́n tó ti pàdé pẹ̀lú everything, ìgbà tó kó pàdé tí ó tó Adéyẹyè gan lọ bá tó lọ kí, ṣùgbọ́n ní jókòó ló kí gbogbo àwọn ọba tó kù gẹ́ dìde, táyé Adéyẹmí dìde, wọn ní kì í dìde kíyàn. Lẹ́yìn ìgbà yẹn kò ti dìde kíyàn, tó kò ti bọ̀yàn lọ́wọ́. Ó tó ní kó jẹ́ Ọ̀ọ̀ni, ó believe pé òun ní issue pẹ̀lú ẹ̀, so kò dìde kí kò jẹ́ kíní kan, ó dẹ̀ ó kàn kí ló dé, kó kàn ignore ẹ̀ ni. Ẹ ti get ẹ̀ sìn.
Ó yé mi sà.
So Ọ̀ọ̀ni ti lọ sí Ọ̀yọ́, ó ti ṣe everything. Kí lẹ́lẹ́kọ̀ọ́ ní tún ṣe? Kí lẹ́lẹ́ kó ṣe? Ó sàṣọ̀rọ̀ kó lọ́ máa dọ̀bálẹ̀ bá, kó lọ́ máa dọ̀bálẹ̀ bẹ́ẹ̀. Ọ̀ọ̀ni ti tèmi ní kò yẹ kó ṣe, Ọ̀ọ̀ni ti ṣe, òun ló kù kó yẹ kó náwó ọ̀fẹ́.
Ẹ ṣé gan.
Ó ti wọ́n wá sí wò ó wá kí Olúwo.
Olúwo.
Ẹ̀yà Aláàfin tó dé fẹ̀. Ó ti lọ sí Sultan, ó lọ sí Sultan, ó lọ sí Sokoto, ó lọ sí Sokoto tó dé fẹ̀. Wọ́n Ọ̀ọ̀ni ti lọ dé fẹ̀, Ọ̀ọ̀ni ti dé Ọ̀yọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ tún fẹ́?
Ẹ ṣé gan sà.
Ọ̀ọ̀ni ò bá jà, olóńgbò níjà. Lọ́kùnrin ká clarify nìyẹn.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, Mr. Ade. Next person.
Ó yà pé mi ló kàn báyìí o.
Ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ̀yin tó kàn. Ẹ bẹ ṣe ń sọ̀rọ̀ lọ, yẹ kí mi sáré lọ ṣe tíì. Ẹ má jà o, mo fẹ́ ṣe tíì, ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ bá ṣe ń bí, ẹ máa bá mi mute o.
Tí yín tán.
Ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín, máa ń gbọ́ yín bí ẹ̀gbẹ́ bí ni. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, ẹ kú ètò, ẹ kú àtàrẹ o.
Ẹ má jà o, tẹ bá jà, tẹ bá jà.
Anybody má interject ni.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Mo kí tológun tológun, mo kí tẹ̀ṣọ̀ tẹ̀ṣọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ó wà ní òkè.
Ẹ káàbọ̀.
Ọlọ́run láàánú kó ṣàánú fún gbogbo wa lápapọ̀. Ó dùn mí pé ìyá wa Bísí, wọ́n ti bọ́lẹ̀. Ìyá yẹn ṣàlàyé ọ̀rọ̀ tó yan tó yọ kò mú òkun ẹ̀. Wọ́n dẹ̀ yànnà náà ọ̀rọ̀ yẹn tó yé oníkálukú yékéyéké. Ṣé rí gbogbo nǹkan tá à ń fà, tá à ń fà, tá à ń gbà bí ẹni gbàgbọ́ tí kò tó kó yé, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Ọmọ ènìyàn ní gbogbo wa. Nǹkan tó dẹ̀ ń jọmọ èèyàn náà á máa máa tàn káàkiri ní alárìnká ni wá. Ẹnìkan lọ, ó lọ dá ìgbèríko kan lẹ́ẹ̀bí kan, òun náà mú ó tẹ̀dó síbẹ̀, àwọn èèyàn ń bá gbé bẹ́ẹ̀, ó ń jọba, ó jẹ baálẹ̀, nǹkan kan. So gbogbo nǹkan tí ó ń jọmọ ènìyàn nìyẹn, á migrate káàkiri ni. Tó táwọn kan bá wá greedy tí wọ́n ń wò pé àwọn ní agbára láti lè jẹ gàba lórí àwọn kan kọ́ lè máa gbàṣàkọ́lẹ̀ lọ́wọ́ wọn, ìyẹn ló mú tàn wọn lọ́yọ̀ọ́ wá tó ń expand láti marginalize àwọn èèyàn débi pé nǹkan tá à ń pè ní Yorùbá lénìí, Ọ̀yọ́ ló sọ wá ní Yorùbá. Èdè oníkálukú, oníkálukú ń sún èdè ẹ̀, oníkálukú wà láàyè ẹ̀ ni. Tábà ní ká padà sí ibi 2025 táwa wà, àwa ló yẹ ká tún nǹkan ṣe o. Bí mistake bá ti wá, táwọn èèyàn ti ṣe agbára lò, tó ti ṣìtàn pa, because kò sí tàn original, a bá ń kọ́ra wa ló kù. Tẹ bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́ lénìí, ibi tó ń jọ̀yọ̀ kọ́ lọ́wọ́ yẹn, wọ́n migrate débẹ̀ yẹn náà ni. Àìmọye ló tún ti túká látọ̀ tún ti lọ bòmí. Tẹ bá ń sọ̀rọ̀ Ilé Ifẹ̀ náà, ibẹ̀ yẹn náà kọ́ nípìnlẹ̀ Ilé Ifẹ̀. Àìmọye ọmọ àlè tọ́dẹ̀ ti gbé wá tọ́ nílé ọlọ́ba, tóun náà padà dọ́ba nínú ìtàn. So kí la máa pa àwọn yẹn náà? So gbogbo nǹkan tá à ń fà yìí kò yẹ ká fà. Ẹ jẹ́ ká wá bá máa ṣe mú àlàáfíà wá, kó ní kálukú di territory ẹ̀ mú, di territory ẹ̀ mú, kẹ̀dẹ̀ respect ara yín. Àti Aláàfin ni o, àti Ọ̀ní ni o. Ọ̀ní ò ní wá kó lóun fẹ́ wá jọba ní Ọ̀yọ́. Aláàfin ò ní lọ sí
Kò lóun fẹ́ lọ joyè ní kó lọ gbéyàn kan joyè ńbẹ̀.
Oníkálukú mú territory ẹ̀ dání. Ẹ jẹ́ ká respect ara wa. Àgàgà tá a bá dẹ́gun lẹ̀ ń sìn, ṣé ara wa náà kọ́ la máa pa?
Ó sú mi.
Ti wọnú ara wa yìí.